Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Ijó àti ayọ̀, ìdùnnú àti oore ọ̀fẹ́, olú ìjọ mímọ́ yóò fi jogún fún orí kọ̀ọ̀kan wa. Ké hallelujah. Òní ni ọjọ́ tí Ọlọ́run dá tí èmi àti ẹ̀yin láti máa yọ̀ nínú rẹ̀. Ohun bí ayọ̀ bí ọpẹ́ kò mà ní tán nínú ayé wa o. Ìwé mímọ́ nínú ohun gbogbo tí èmi àti ẹ̀yin gbàgbọ́, a gbọ́dọ̀ máa ṣe àfarawé Kristi. Wọ́n làkọsọ wípé ẹ máa ṣe àfarawé mi gẹ́gẹ́ bí èmi náà ti ṣe àfarawé Kristi. Mo gbàdúrà lé orúkọ Jésù ti Násárẹ́tì. Ẹ̀mí tí a ó máa fi ṣe àfarawé Olúwa, olú ìjọ mímọ́ kí ó gbé wọrí kọ̀ọ̀kan wa. Hallelujah. Kí ni ayọ̀ rẹ nígbà tí Jésù pè ọ́? Kí ni ayọ̀ rẹ jọ̀wọ́ sọ fún mi? Arákùnrin, arábìnrin. Kí ni ayọ̀ rẹ nígbà tí Kristi pè ọ́? Ó ayọ̀, ó ayọ̀ ní tèmi. Ayọ̀, ayọ̀ ní tèmi. Ayọ̀, ayọ̀ ní tèmi. Ah, ah, ó ayọ̀, ó ayọ̀ ní tèmi. Irú ìtùnú àti ìdùnnú wo ni ọmọ Ọlọ́run yóò ní nígbà tí ó bá rí ìrètí ìtí a fi fún inú Ọlọ́run tí ó wá sí ìmúṣẹ? Ayọ̀ rẹ yóò ti pọ̀ tó nígbà tí o bá wo existence life rẹ lọ torí ipa Kristi níbẹ̀. Ní orúkọ Jésù ti Násárẹ́tì, oore ọ̀fẹ́ Ọlọ́run kó má ṣe jìnnà sí wa. Tí èmi àti rẹ bá ń ṣe ohun tí ó tọ́ àti ohun tí Ọlọ́run béèrè fún ní ìgbà ìwàláàyè wa, a lè rí ìpọ́njú, ṣùgbọ́n kì í ṣe irú èyí tí ń borí onígbàgbọ́. A ò sì torí aláìgbàgbọ́ dá ìpọ́njú. Tí o bá sì wo gbogbo tí Ọlọ́run ṣe, ìgbà kan ń bọ̀ tí èmi àti rẹ yóò máa wò wípé ohun tí a bá ṣe nínú ayé òun ni tiwa o, ìbáà jẹ́ rere, ìbáà jẹ́ ibi, èrè rẹ̀ làwọn sì ṣe kí ni làwọn sì gbà. Àpòpàdúrà fún ọ, ẹ̀mí ìṣeré yóò wọ inú ayé rẹ lọ. Sincerely speaking, ìwà wo bí ilẹ̀ ṣe ń mú gbúre jáde tí ìrẹ̀ ọmọ ènìyàn débẹ̀ tó ń tọ́, tó ń já, tó ń jẹ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ní ilé ayé yìí, we produce you.
Unto heavenlies. And you will use all that are open to you to perfect what God has sent you on earth. Ohun tó wà nínú ayé ta dá ọ dá tàbí ọ bí, òun ló máa ń lò láti fi dìde, láti fi ṣe ohun tá a rán ẹ wáyé wá ṣe. Nígbà tó bá wá padà ṣe pé àwọn kan wọ̀nyí tán, tó bá ṣekun adé, tí iṣẹ́ rẹ̀ kún adé, a ó dá ọ padà lọ, wàá tún lọ di manual tí yóò tún mú gbòòrè jáde. Hallelujah. Àbí mò ń purọ́ ni? Ènìyàn wọ́n máa kó àwọn accomplices, àwọn igi pákó. Ọmọ ẹ lè wò ó pé wà ó ra góòdì tó pọ̀, kókó àwọn jẹ́rìsì ẹ, èyí tó jẹ́ pàǹdánú ẹ̀ kó wọ̀ ẹ́ sí ẹ lọ́rùn báyìí. Nígbà tó bá ń padà lọ sí ìrìn àjò àti padà di manual fún gbúre tó tún máa hù tẹ́lòmíì tún máa jájẹ. So if you now look at this life journey, you will now see and you will deduce within you, as it is expected of you as a Christian, láti mọ̀ wípé Solomoni tó wípé asán nínú asán, ìmúlẹ̀mófo òtítọ́ ni. Bí o lówó, wà á kú. Bí o jẹ́ ọlọ́rọ̀, wà á lọ. Bó tún jẹ́ tálákà, wà á lọ sọ́dọ̀ Jésù. Asán asán mà láyé jẹ́. Ìwọ tó wá wáyé báyà lónìí, àfẹ̀mí àfẹ̀mí, èmi nìkan nínú community. Ní àwùjọ àwọn obìnrin, èmi nìkan lọ́kọ tó gbúdọ̀ wà níbẹ̀. Ní àwùjọ àwọn ọkùnrin, èmi nìkan níyàwó tó gbúdọ̀ wà láàrin wọn. Asán nínú asán, ìmúlẹ̀mófo. Tó bá lówó, má gbàgbọ́ lọ́rùn. Tó bá lọ́lá, má gbàgbọ́ Jésù. Tó bá lówó, má gbàgbọ́ lọ́rùn o. Tó bá lọ́lá, má gbàgbé Jésù. Torí bí ikú bá ti ran ikọ̀ wá o, gbogbo lálálàgbà ṣe tán o. Gbogbo lálálàgbà ṣe tán tí ikú bá ti ran ikọ̀ wá. Lórúkọ Jésù, èmi àti rẹ àníkú ní rèwerèwe. Ohun tí Ọlọ́run dá wa láyé wá sáyé láti ṣe, ní orúkọ Jésù Násárẹ́tì, we will accomplish them all in the name of Jesus. But what you should see and know is journey ni mo sọ nípa ẹ̀. When you commence this journey, as you are growing, you will encounter a lot of things that will make your growth to be what? To be fast forwarded and boosted. You will see some things that will be working against your growth. If you are calculative enough, you will see that both of them are equal. In what? In quality. And even in quantity, they are equal. Àwọn tó máa antagonize movement yẹn kó má bàa lè tètè grow dáadáa, àtàwọn tó máa mú ẹ grow faster, especially when you have a good will. Torí inú ọkàn ní méjèèjì gbé wà, the good will and the bad will. Ìgbà mìíràn ẹlòmíì á máa akọ̀ ṣàdédé jí láàárọ̀ kùtù, á dẹ̀ máa ro ìkà nínú ẹ̀, á máa ro ibi. Yes, that is human nature. So àwọn nǹkan tó máa mú ẹ fast forward àtàwọn nǹkan tó máa fẹ́ retard yẹ, they are of the same value. It is you that will now stand tall in their midst tó ní jẹ́ kí wọ́n ṣe kí ni, kí impact negativity kó pọ̀ ju positivity lọ́dún láì rẹ̀. Òun lẹ ṣe ń rí tí ẹlòmíràn ó máa sin Ọlọ́run díẹ̀, á tún lọ sí ọ̀yẹ́ tí ṣe ọ̀dọ̀ òrìṣà, á tún sí òrìṣà díẹ̀, because that is a human nature. It takes the grace of God for those that are of God to stand, because something that are waging war against them are equal to what is holding them to be upright.
Ohun tó wá jù wọ́n lọ, òun lẹ́ni àdániwáyé tó dá wọn, tó dá ọ, tó dá wa, tó dá wọn. Ìyẹn àwọn àgbà tó ronú jinlẹ̀ fi sọ pé tibi tire la dá ilé ayé. Yes. Nígbà tí ọmọ pàpà ń bọ̀ láti ọ̀run, láti inú ìyá ẹ̀ wá sáyé, ó wá tòun àti kíni o, àti ibi ni. Àwọn ọ̀jọ̀gbọ́n ló tètè mọ̀ wípé eléyìí ibi ni tó ṣe kíni tó lọ rè mọ́lẹ̀. Ìbáṣe pé wọ́n fi sílẹ̀ tó ń yan gbẹ, ọmọ pàápàá dàgbà jẹ́. Hallelujah o. Ẹ̀ẹ́dẹ̀ dáhùn hallelujah o. Ó yẹ kọ́ lọ́run ju bẹ́ẹ̀ lọ́kẹ́ hallelujah o. What I am saying is this. Tó bá wà nínú ayé tó wá ń dàgbà lọ tó ló ń jẹjẹ, má lérò pé wọ́n ló mọ̀ ṣe jù. Tó o bá sì dúró ló ń jẹjẹ, má lérò pé wọ́n ló pọ̀ jù. Torí pé iṣẹ́ Ọlọ́run dáradára ni. Àwa mọ̀rìndín sì ni. Mo gbàdúrà fún ọ, oore ọ̀fẹ́ tí o fi jẹ́ ènìyàn, Olúwa yóò yọ̀ǹda fún ẹ lónìí. O ṣàmì dáadáa, Olúwa yóò yọ̀ǹda fún ọ lónìí. Oore ọ̀fẹ́ tí wàá fi jẹ lọ, tí wàá tayọ nínú ìrìn àjò ẹ̀mí lórúkọ Jésù, Olúwa yọ̀ǹda rẹ̀ fún ọ lónìí. Wò ó, sa ipá, làkàkà, gbìyànjú. Wàá rí nígbà míì tó bá fẹ́ dìde láti lọ sí Ọlọ́run, some things will weigh you down. Ó lè jẹ́ ìrẹ̀wẹ̀sì àbí àárẹ̀ ló wá, á kàn weigh ẹ down. They are equal to ìṣerere ẹ̀ náà. Ìkan tí mo try láti establish nìyẹn. Both of them are equal. They are working simultaneously on you. Ìwọ yìí nìkan náà ni. Ibi ń ṣiṣẹ́ lára ẹ, ire ń ṣiṣẹ́ lára ẹ, ìwọ ló máa ṣe kíni, ló máa lọ àwọn méjèèjì bí ẹsẹ̀ méjì tó lọ́n fún ẹ, wọ́n wá dúró lé wọn lórí, orí ẹ̀ wá tayọ jà àwọn méjèèjì lọ. Lórúkọ Jésù, ẹ̀mí ìtayọ Olúwa fi jogún fún ọ. Orí ọ̀fẹ́ ìtayọ ẹ̀mí máa fi jogún fún wa. Nínú ìwé mímọ́, sáré bá mi lọ sínú ìwé James chapter 1 from verse 1, 2, 3, 4. Kẹ́tọ́ wá lọ wo James chapter 4, kí ẹ kà láti verse 2, 3, 4, 5. Oya, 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 James chapter 1 verse 1, 2, 3, 4. Quickly. Àbí kí n máa kà fúnra mi ni? Kà láti verse 2, 3, 4. Verse 2, 3, 4. Quickly.
Jákọ́bù, ìránṣẹ́ Ọlọ́run.
Verse 2, 3, 4. 2, 3, 4.
Ẹ̀yin ará mi, nígbà tí ẹ̀yin bá bọ̀ sínú
Ẹ̀yin ará mi, tí ẹ bá bọ́ sínú onírúurú ìdánwò, ẹ kà á sí ayọ̀.
ìdánwò,
Hallelujah. Oh my God. Ṣé kí n lọ jókòó ni? Hallelujah. Ah. Ọmọ ìgbàlà ké hallelujah. Ó ní nígbà tí ẹ bá ń dàgbà lọ, tí ẹ ti ń dipò ètí ṣe àyè àti ayé yìí mú, ohunkóhun tí ètí ṣe ẹ̀yin ènìyàn bá rí nínú ètí ṣe ọ̀nà ìgbàgbọ́, ó ní ẹ kà á sí kíni o, ẹ kà á sí ayọ̀. Yes.
Kí ẹ sì mọ̀ pé ìdánwò ìgbàgbọ́ yín
Kí ẹ mọ̀ pé ìdánwò ìgbàgbọ́ ń ṣiṣẹ́ sùúrù. Ẹlòmíì ò lè ní sùúrù. A máa bẹ́ láti jọ kan sí kejì, a máa fò látòrí kan sí igi kan sí kejì, torí àìlè ní sùúrù wọn. Wọ́n lérò wípé olùṣọ́ àgùntàn ló nípa láti ṣe. Bí Ọlọ́run ò bá ti design ẹ̀ láti sọ ẹ́ di ọlọ́rọ̀, kò sí agbára tó olùṣọ́ àgùntàn lè lò. Á wòlíì yẹn gbóná, ó yọ eruku ẹ̀rọ. Ohun tó fẹ́ wá gbélé ẹ lọ́wọ́. Ohun tí ò nílò fún ayé ẹ, á tún wá áàdì máa èyí tó ń bá yẹ ẹ fà á. Ṣe ẹ rò pé bí mo ṣe dúró yìí kò sí nǹkan tó ń bá mi fà á? Now, àwọn nǹkan kan wà tó jẹ́ pé o ò fojú rí, tí a ò fojú rí, tó ń bá wa fà á lówùúrọ̀, lọ́sàn-án, lálẹ́, tí ò fẹ́ ká jẹ́ ènìyàn. Ìwọ ló wà ní fàyè ẹ̀ sílẹ̀ tí wàá embrace èyí tó fẹ́ kó jẹ́ nìyàn, torí méjì ni wọ́n: ìkan kò fẹ́ kó jẹ́, ìkan fẹ́ kó jẹ́. First Timothy chapter 5, chapter 6 verse 6. Ó ní ìwà bí Ọlọ́run pẹ̀lú ìtẹ́lọ́rùn èrè ńlá ni.
Godliness with contentment is a great gain. Yes. Ìwà bí Ọlọ́run yẹn ní ohun tí o máa lò láti lè fi counter ohun tó ń bá ọ fà á. Nínú sùúrù àti nínú ayọ̀ ní gbogbo ìgbà. Tó o bá wo any situation, tó o bá fajúro, èṣù máa rẹ́rìn-ín. Àwọn kinní tó rán láti máa dààmú ẹ, gbogbo ló máa rẹ́rìn-ín pé wá àwọn wa ti tẹ̀ ẹ́. Ṣùgbọ́n wo tí Jacob sọ, ó ní kó ka gbogbo ẹ̀ sí kíni o? Ayọ̀. Let there be a smiling face. Not because the world is filled with what? With those things that could make you to be smiling. But because a smile on your face will give a smile to the faces of thousands that might encounter you. There is no two ways about it. Iṣẹ́ ìgbàgbọ́ dára, ṣùgbọ́n kì í ṣe gbogbo wa ló lè gbà á. Ẹlòmíín wà nínú ìgbàgbọ́, ó kàn wá, ó wá ṣàwòkọ́ṣe. Ẹlòmíín wọnú gbàgbọ́, ó wá wo ohun tó ń ṣe níbẹ̀. Ẹlòmíín wọnú gbàgbọ́, ó fi tayọ̀tayọ̀ wọ̀, ó sì ń fi ayọ̀ súré ìjì ẹ̀. Ìbá àti encounter àìrí jẹ, ìbá encounter àìrówó ná, ìbá encounter àìtíṣà rílò, ìbá encounter àìtíṣe kíni, ògo àti ẹwà ọlá tó pọ̀ jù tó tayọ lọ. Ó ń fi ayọ̀ súré ìjì ẹ̀ láì fọ̀tá pè. Wo kò lọ́rẹ̀ẹ́ kò lọ́tàá, torí pé ó mọ̀ yìí pé ilé lọ̀tá wà, inú ilé làṣẹ ní gbé. Somebody shout hallelujah. So iṣẹ́ tirẹ̀ bí onígbàgbọ́ ló wá gbọ́dọ̀ fi sílẹ̀ fún ẹlòmíràn láti ṣe, torí tó bá ṣe wá kéré ẹ̀ mọ́ tiẹ̀ tiwọn. Torí pé Second Corinthians chapter 3 verse 11, ó sọ̀rọ̀ kan, sáré bá mi kà á. Ẹ̀hẹ́n, bí èyí tó kọjá lọ bá ní kíni?
Bá ní ògo.
Tó bá ní ògo.
Mélòó mélòó ni èyí tí ó dúró ní ògo.
Máa wá wọ èyí tó ṣe kíni? Èyí tó, oh my God, ìwọ bí alààyè ọkàn, ògo sì ń bẹ fún ọ, ọrọ̀ àtọlá sì ń bẹ fún ọ, nítorí wípé wàá gbà á nínú pípé. Tó o bá pé, o ò lè rí gbà. Tó o bá pé, the other side of it ló máa gbà. Ṣùgbọ́n tó bá pé, ògo ń bẹ fún ọ. Ìyẹn ló máa jẹ́ kí n sọ fún ẹ pé ògo tó wà lókè yìí ni mo dúró de o, ògo. Hey, ògo tó wà lókè yìí ni mo dúró de o, ògo. Ògo Ọlọ́run kò lè bàjẹ́. Tí a bá ti lè dá ọ dá ògo, tó o sì ti mú ògo yìí lò nínú ọ̀nà Ọlọ́run, oh, ògo Ọlọ́run kò lè bàjẹ́ títí láé. Ènìyàn, ènìyàn, ènìyàn. Mo fẹ́ kó ọmọ kìíní kan lónìí yìí. Tó bá ṣiṣẹ́ ní iṣẹ́ ìmẹ́lẹ́, kíkún ló máa gba èrè ẹ̀, torí pé nínú ìwé mímọ́, ó fún àwọn kan ní tálẹ́ǹtì kan, ó fún àwọn kan ní méjì, mẹ́ta, mẹ́rin àti márùn. Àwọn márùn fi ṣiṣẹ́, wọ́n jèrè márùn, mẹ́rin jèrè mẹ́rin, mẹ́ta jèrè mẹ́ta, méjì jèrè méjì. Ìkan tá fún lẹ́yọ̀ kan, oh my God, ó wò ó pé wá, kí ló lòsì yìí ń ṣe tó lọ fún mi lẹ́yọ̀ kan? Ó lọ wálẹ̀, ó fi wú bẹ́ẹ̀. Nígbà tí ẹ ti ṣe ẹni tí ń bí sí, ẹni tí ń mú ìrẹsì àti kíni o àti ìbùkún sí fún ènìyàn, tó fi fáwọn tó ti ṣe tiwọn tó ṣiṣẹ́, ó wá wá béèrè pé wá, gba tálẹ́ǹtì yìí o, ọmọ mi, fi ṣiṣẹ́. Ee, gba tálẹ́ǹtì yìí o, ọmọ mi, fi ṣiṣẹ́ ògo. Àwọn tí ò fi ṣiṣẹ́ ògo tí wọ́n lọ rí mọ́lẹ̀, ó gbà á lọ́wọ́ wọn, ó tún fi fún aládùúgbò wọn. Oh my God! Ah, ire tirẹ̀ a ò ní pele tẹlòmíràn. Ó ṣàmì dáadáa, ire rẹ a ò ní pele tẹlòmíràn. Ẹ sà mọ́mì, ẹgbẹ̀rún àmì ọ̀ràn àfi kò ṣe kí ni kò dìde dúró, stand still, dìde lórí àwọn nǹkan wọ̀nyí, ṣiṣẹ́ lórí wọn. You will be able to give account, a good account indeed, unto your maker, because nígbà tó bá tó àkókò, a ó mú gbogbo iṣẹ́ wá síbi ìpamọ́. Hallelujah! Ó dáhùn dáadáa, hallelujah! A ó mú gbogbo iṣẹ́ wá síbi ìpamọ́. Ò bá jọ lọ́wọ́, ò bá jọ lọ́rọ̀, Nígbà tá a bá ti ṣe kí ni, tá a bá ti mú wá síbi ìpamọ́, ó kù kó ṣe kí ni, kó dúró níwájú ìdájọ́. Celestial sọ wípé gbogbo wa, gbogbo wa ni yóò dúró níwájú Olúwa, àtẹ̀wé àti àgbà, a ó sì rojọ́ wá. Gbogbo ayé ló ṣẹ̀ tí wọ́n sì kùnà ògo rẹ̀. Hey! Ẹlẹ́ṣẹ̀, orúkọ Jésù yóò gbà wá là. Kò sí o, kò sí ọ̀nà mìíràn tó tọ́ka sọ́run. Ẹ̀yin aráyé, ẹ̀yin ará wa, gba Kristi. Ó ní ẹ̀mí lọ láti lọ pèsè àyè sílẹ̀ pé níbi tí ẹ̀mí bá wà, kí ìwọ lè wà níbẹ̀ pẹ̀lú. Ǹjẹ́ olè lè wà níbẹ̀? Àfẹ̀yí tó bá ronú bọ̀ àdá wò ó tọwọ́ ọ̀tún ni. Ó ní, "Olúwa, rántí mi nínú kíni o, nínú ìjọba rẹ̀." Ó sì ronú pìwàdà tòótọ́. Alágbèrè ò lè débẹ̀, onípanṣágà ò lè débẹ̀, òpùrọ́ àti olè ò lè débẹ̀. And that is why you see we won't have them in this church, torí pé mi ní fàyè gbà. Tìrẹ ni Olúwa, mo fi sílẹ̀ fún ọ. Ọ̀rọ̀ mi ọ̀sán mi alẹ́ mi o. Tìrẹ ni Olúwa. Sọ fọlọ́run kẹ. Tìrẹ ni Olúwa, àtòbí jù. Mo fi sílẹ̀ fún ọ. Àtòbájáyé. Ọ̀rọ̀ mi ọ̀sán mi alẹ́ mi bàbá o. Tìrẹ ni Olúwa. Tó bá jẹ́ kíni, tó bá jẹ́ ti Ọlọ́run ní ọ́. Bí Ọlọ́run ṣe dá ọ, tó o sì ṣètò láti wúlò fún Ọlọ́run. I am telling you, ní gbogbo ọjọ́, gbogbo ìgbà ló máa ṣe àṣàrò nípa ti ọ̀run. Ó ní rògbòrò nípa ti ayé yìí, nítorí wípé ayé yìí á lọ o, ayé yìí á lọ o, ọ̀run mọ̀ ní lé o. Ìwọ tó o bá ṣiṣẹ́ dáadáa, ìṣòro ni láti pín tiẹ̀, láti fi ètí ṣe tó ṣiṣẹ́ dáadáa, láti fi ṣe kárí àtúmọ̀ àgbé tiẹ̀ náà. Èmi àti rẹ, a ó jí iṣẹ́ wa bá a ṣe gbà, bá a ṣe ń ṣe é sí. Torí pé kí ni àwáwí kan kì yóò sí lọ́jọ́ náà nígbà tí Kristi bá dé. Àwáwí kan kì yóò sí lọ́jọ́ náà nígbà tá a bá béèrè ẹ̀mí rẹ̀. Àwáwí kan kì yóò sí lọ́jọ́ náà nígbà tó bá yẹ a ó gbé òkúta funfun pẹlẹbẹ nìlé ọlọ́wọ́ nínú èyí tí ẹ wà lórí line. Wò ó, ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ kò mọ ohun tí a kọ sí tirẹ̀ bẹ́ẹ̀ gẹ́gẹ́ lórí. Torí gbàlà ara mi ni mo ṣe wá, orí wòsàn ẹ̀mí mi ni mo ṣe kọrin. Ọgbọ́n tí mo sọ. Torí gbàlà ara mi ni mo ṣe wá. Arákùnrin mi, arábìnrin mi. Torí wòsàn ara mi ni mo ṣe kọrin. Hey! Kí n lè là ó, kí n lè là ó, kí n lè là, kí n lè là ó, kí n lè là lágbàlá Olúwa. Kí n lè là, kí n lè là ó, kí n lè là lágbàlá Olúwa. Lórúkọ Jésù, ẹ̀mí mímọ́, agbára ọ̀gá ògo yóò mú ẹ̀mí àti rẹ̀ là.
Àmín Jésù.
Do you know how the heavens will be happy for a sinner that repented? Torí tó bá wọ̀ tó bá wọ̀ sí, gbogbo nǹkan tí mò ń sa eré ẹ̀ yìí tó lérò pé o fẹ́ dì mú nínú ètí ṣe ìrìnàjò náà ló ń ṣekú pa ẹ̀dá. Ìyẹn ní Zion ẹ̀sìn mi àná fi sọ wípé ìlú ìbílẹ̀ mi, ó wípé gbogbo ohun ìṣògo ayé ló ń ṣekú pani láyé, owó ń pani, aya ń pani, odò jíjìn láyé. Hey, ọmọ ń pani, ọkọ ń pani, odò jíjìn láyé.
Mo wá bẹ̀ Ọlọ́run ẹlẹ́dàá mi kí ó fún mi lọ́gbọ́n tí mo lò láyé. Kémi má jìn sí àbáta ayé, kódò ayé má gbé mi lọ. Odò ayé máa ń gbé ẹ̀dá lọ. Mo gbọ́ àdúrà fún ọ, kò ní rí ọ gbé lọ tọmọtọmọ. Oh my God, kò ní rí ọ gbé lọ tayatọkọ.
Àmín Jésù.
Wò ó, fi èyí ṣe àwọn tí ṣe ti ara sílẹ̀. Yẹ kó wà ní apá kan fún ìdíṣe ìṣẹ́jú kan. Di ohun tí ṣe ti ẹ̀mí mú, nípasẹ̀ rẹ̀ la ó ṣe kí ni la ó gbé ọ borí. Èyí tí wọ́n ṣe àṣeborí ìgbàlà tí a ń pè ní ìgbàgbọ́. Wò ó, so mú wà láọkàn àyà rẹ kó o máa fi ṣiṣẹ́ pọ̀, nítorí wípé nígbà tó bá tó àkókò kan, a ó pè ọ́ pé, ọmọ, báwo ló ń ṣe sí? Ìyẹn ní Celestial mi kọrin wípé nígbà tá a bá béèrè lọ́wọ́ rẹ̀, a ní kí la ó wí, kí la ó sọ? Àjíbóyè, kí la ó wí, kí la ó sọ? Hey, ìjọ mímọ́, kí la ó sọ? Gbà tí bàbá bá pè wá o, pé ọmọ ṣíwọ́ ṣíwọ́ kó máa bọ̀ wá ṣìrọ̀ iṣẹ́ ọwọ́ rẹ̀. Arákùnrin, arábìnrin, ìwọ lè by style, by trick. Ìwọ aláìgbàgbọ́ tó kàn wọ́n sùn tánà bí ẹni wípé o ti gbàgbọ́ tán láyé àti ọ̀run, a ó béèrè lọ́wọ́ rẹ̀. Rere kò yí padà, kó ṣe ìfẹ́ Ọlọ́run kí o tó di aláìréwí, nítorí wípé ìwọ tó bá ṣe ní bùlàbùlà àti balablù tó ṣe kí ni tó ganu sí. Tá a bá béèrè lọ́wọ́ rẹ̀, wàá di aláìréwí. Yìí yóò dùn mí o, hey, yóò dùn mí yeye nígbà tí n bá délé lọ́dọ̀ Ọlọ́run mi. Àmọ̀kẹ́, tẹ̀mí kò bá rí ọ, hey, yóò dùn mí. Ṣiṣẹ́ rẹ̀, ṣiṣẹ́ rẹ̀, ṣé kókun adé, ṣe iṣẹ́ rẹ̀ kókun adé. Nínú ọ̀rọ̀ ìrìn àjò rẹ̀, as you are transiting, as you are moving, as you are walking along, ṣe iṣẹ́ rẹ̀ dáradára. You might be a non-politician today. Rántí wípé Bàbá Awólọ́wọ̀ was once an elder statesman, a politician, a well and meaningful being who did his work perfectly. Kò fi tiẹ̀ dí tẹlòmíràn lọ́wọ́. Tó bá lọ sọ́nà ìlú mi, wàá rí ọ̀nà Àgbẹ̀tù Akífọ̀sílẹ̀, tó bá gbàbẹ̀ wọlé, wàá rí àwọn ọ̀pẹ àti igi rọ́bà tí bàbá ti gbìn, tó ti initiate láti lè bọ́ àwọn tó wà ní territory yẹn. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ló ṣe káàkiri káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, orílẹ̀-èdè Yorùbá ní àkókò tiwa, in our region. Tó bá jẹ́ wọ́n, wàá kó gbogbo ẹ̀ sábẹ́. Tó bá jẹ́ wọ́n, wàá jẹ gbogbo ẹ̀ ráúráú. Ẹ wo ìjọba tó wà níbẹ̀ lọ́wọ́lọ́wọ́. Báwo ni Tinubu ò ṣe lè ṣiṣẹ́? Tó bá jẹ́ tówó ni tàbí kọ́lé, ó ti kọ́ ilé tayé yìí, á tẹ̀ ní fowó kọ́tọ̀ tó bá ṣe é ṣe. Am I correct? Á ti fi owó tó kójọ nú ayé, á ti fi kọ́ ilé tọ̀run, ṣùgbọ́n ó ṣe ni kò ṣeé ṣe. Ohun tó lè fi kọ́ ilé ti ọ̀run, òun ní ìwà rere tí ń ṣe ẹ̀ṣọ́ ènìyàn. Iṣẹ́ tó ṣe nínú ayé àti rí, àti tó ṣe nínú òtítọ́, àti tí Tinubu fi àìṣòdodo ṣe, àti rí nínú ayé. Ọwọ́ àpilẹ̀ ti ọ̀run, bí ó tilẹ̀ jẹ́ pé ní kó mẹ̀yìn síbẹ̀ náà, yóò dúró níwájú ìtẹ́ ìdájọ́.
A ó béèrè pé báwo ló ṣe ṣe sí ìwọ àwọn ènìyàn nígbà tó wà alive at home on earth. Ó wá ṣe é ṣe kí daddy mi, brother mi, senior brother mi, kó wá máa ṣe mẹ́mẹ́mẹ́mẹ́ ẹ̀ kó dáná ìrìwí. Ó àyè sì wá wà sílẹ̀ fún nísìnyí tó ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ yìí. Lẹ́nu Prophet Akínkùlù pé wípé tó bá lówó máa gbàgbọ́ lọ́rùn o, tó bá lọ́lá máa gbàgbé Kristi o, torí tí kú bá ti ran ikọ̀ wá o. Tinubu, gbogbo lálálàgbà ṣetán o, gbogbo lálálàgbà ṣetán. Adeleke, bí kú bá ti ran ikọ̀ wá. Ọbásanjọ́, gbogbo lálálàgbà ṣetán tí kú bá ti ran ikọ̀ wá. Sanwó-Olú, gbogbo lálàgbà ṣetán tí kú bá ti ran ikọ̀ wá. Ayédatiwa, gbogbo lálálàgbà ṣetán tí kú bá ti ran ikọ̀ wá. Má bínú, Adédàpọ̀, gbogbo lálálàgbà ṣetán tí kú bá ti ran ikọ̀ wá. Abdul ní èdè ṣe Kwara State, gbogbo lálálàgbà ṣetán tí kú bá ti ran ikọ̀ wá. Nítorí náà, stand strong today. Arán mi sí ọ láti sọ fún ọ pé èyí tí ṣe ìkànnú yẹn tẹ̀ múlẹ̀ kó o gbére ṣe láti òní lọ, you can still make heaven. If you try it and you stand strong, you remove all those things, negativities out of your way, and you go into positive yielding, you will still make heaven. Nítorí wípé heaven is real. Mi ò mọ ohun tó fi ọ́ ṣọ́ tó o ṣọ díẹ̀ nínú ọ̀nà Ọlọ́run bí olùṣọ́ àgùntàn. Wọ́n ti padà sínú pẹpẹ ìsìn tó wá gbé sílẹ̀ tó lọ ṣọ́ ayé díẹ̀. Ha! Ayé ń kọjá lọ, òru ayé fẹ́rẹ̀ wọ̀. Oh my God. I said ayé ń kọjá lọ, òru ayé fẹ́rẹ̀ wọ̀. Kìkì àwọn tó gbẹ́kẹ̀lé ayé ni yóò bá yé kọjá. Oh my God. Ayé kọjá lọ, òru ayé fẹ́rẹ̀ wọ̀, ó fẹ́rẹ̀ wọ̀ tán. Kìkì àwọn tó gbẹ́kẹ̀lé ayé ni yóò bá yé kọjá. Lórúkọ Jésù, ò ní gbẹ́kẹ̀lé ayé. Ò ṣàmíkẹ́, mo lóò ní gbẹ́kẹ̀lé ayé. Ó sì ní bá ayé kọjá lọ. Wọ́n ayé náà ló ń kọjá lọ yìí. Ìwọ tàbí ní ọdún 3 sẹ́yìn, we are now saying that you are 3 year old. Àbí bẹ́ẹ̀ kọ́? Bí dá 3 years old nìyẹn. Tí mummy ẹ̀ náà was 3 year old lásìkò tiẹ̀. Ṣùgbọ́n wo ibi tí wọ́n délé ní. We are wearing out every blessed day. And as we are wearing out, à ń dá èyí ṣe ti ilẹ̀, à ń dá padà fún ilẹ̀, a sì ṣe kí ni? A sì ṣe towards ọ̀run nítorí wípé aláìmọ̀kan kò lè wọbẹ̀. Ó olè, alágbèrè, ha, onírọ́ pípa, aṣekúpani, ọlọ́rọ̀ ẹ̀yìn kan kò lè débẹ̀. Ìyẹn ni bọ̀rọ̀bọ̀rọ̀ sọ pé àní kò tó lè débẹ̀ rárá, wàá ṣiṣẹ́, wàá pa òfin mọ́, wàá fẹ́ràn ọmọ ẹnìkejì rẹ bí ara rẹ. Bí bẹ́ẹ̀ kọ́, bí bẹ́ẹ̀ kọ́, òun tanra rẹ jẹ ní. Ẹ wo, ẹ jẹ́ kí n rọra mu díẹ̀ bó ṣe wà yẹn. Bí ààyè bá wà, a ó tún sọ díẹ̀ síwájú sí i. Díẹ̀ yìí tún lọ. Bọ́kí tó máa lọ, I commiserate and send my condolences to the bereaved in Benue State, in Borno State, in Plateau State, and in Enugu State, Ebonyi State, so to say, in Ondo State, and in the neighboring states. I commiserate with them and I send my condolences. I send my condolences, and I pray Almighty God will wipe away tears Of sudden death on relatives away from your faces, eyes, in the mighty name of Jesus. Àwọn tí wọ́n kú yìí, kò sóhun tá a fi dájú wọn o. Àwọn tí ọmọ aráyé pa yìí, it is in the Bible. Ó wà níbẹ̀. A gbé ọmọkùnrin dìde fún bàbá rẹ̀. A gbé obìnrin dìde fún ọkọ rẹ̀. Fún ẹni ṣe ìyá ọkọ rẹ̀. Nínú ètí ṣe ìrìnàjò náà, ara ilé ẹni lọ́tà ẹni. Ìwé Míkà orí 7 ẹsẹ̀ 5, ta lórí kó kà kíákíá? Aha. Orí 7 ẹsẹ̀ 5, kí ló sọ? Ó ní má ṣe gba ọ̀rẹ́ kan gbọ́, má ṣe gbẹ́kẹ̀lé olùmọ̀ràn kan, ṣọ́ra fún ẹni tó ń sùn ní ọkàn àyà rẹ̀. Ẹ̀rí ìwé Míkà. Ah, ẹ ti ka Bíbélì gbẹ̀yà tó 20 years. Hey, kò sínú ìwé tiẹ̀ 7:5. Gbé microphone ẹ. Ó ní ẹ má ṣe gba ọ̀rẹ́ kan gbọ́.
Ẹ má sì gbẹ́kẹ̀lé amọ̀nà kan.
Ẹ má gbẹ́kẹ̀lé amọ̀nà kan.
Pa ilẹ̀kùn ẹnu rẹ mọ́.
Pa ilẹ̀kùn ẹnu rẹ mọ́.
Fún ẹni tí ó sùn ní
Fún ẹni tí òun sùn ní ọkàn àyà rẹ̀. Hallelujah. Ọmọ ìgbàlà tó wà níbẹ̀ ké hallelujah.
Hallelujah.
Pa ẹnu rẹ mọ́ fún ẹni tí òun sùn ní ọkàn àyà ẹ̀. It's not everything you discuss with your wives. It's not everything you discuss with your friends. It's not everything you discuss with your husband. Kásíwájú sí.
Nítorí ọmọkùnrin ṣàìbọ̀wọ̀
Ọmọkùnrin á ṣàìbọ̀wọ̀ fún bàbá rẹ̀.
Ọmọbìnrin dìde sí ìyá rẹ̀.
Ọmọbìnrin dìde sí ìyá rẹ̀.
Aya ọmọ sí ìyá ọkọ rẹ̀.
Aya ọmọ sí ìyá ọkọ rẹ̀.
Ọ̀tá olúkálùkù ni àwọn ará ilé rẹ̀.
Ọ̀tá ilé olúkúlùkù ní ará ilé rẹ̀. Bí mo ṣe wà yìí, mi ò ní gbàgbọ́ pé the next neighbor mi fẹ́ràn mi. Mi ò sì ní gbàgbọ́ pé ó ní lọ́kàn pé mo fẹ́ràn òun. Wọn ò sì ní mọ̀ wípé èmi ti yan tèmi wípé àtìpó àti àlejò ni mo jẹ́ láyé. Nígbà tí bàbá bá ránṣẹ́ pè mí, màá kọ́wọ́ mi sókè pé bàbá, bàbá, mo dé o láti mọ ìrìnàjò mi. Mo ti ṣe ìtòrò mi, jẹ́ kí n délé aláyọ̀. Nínú ayé yìí ò fìyà jẹ mí, máa jẹ́ kí n jẹyà lọ́run. Hallelujah. Oh my God. I know you will be carried away. You will kò sí òkú lọ pẹ̀lú àwọn ọ̀rọ̀ báyìí kó má wà carried away, because wàá ronú ìkà tó ṣe lálẹ́ àná. Wàá ronú irọ́ tó pa lálẹ́ àná. Wàá ronú ìrìn tó rìn lálẹ́ àná. Wàá wo ètò tiẹ̀ tí ń rò tó ń rò lọ́kànlọ́kàn pé wàá kó tó pàdé yìí tí ṣe wòlíì tó jíṣẹ́ yìí tó jíṣẹ́ mọ̀ níṣẹ́ fún ẹ. Wàá fi wo ibi tó fẹ́ lọ yẹn bó ṣe fẹ́ rìn, o tún ti rò ó ti rò yẹn kọjá àkókò yìí. Òun lọ́lọ́run bá yọ pàdé yìí kẹ́. Ìbádára kó ṣe kí ni kó ṣàtúnṣe. Torí pé èmi lọ láti lọ pèsè àyè pé níbi tí èmi ń gbé wà kí èyí lè wà níbẹ̀ pẹ̀lú. Olùgbàlà tó kú tó jíǹde nítorí tìrẹ kò tó gbúdọ̀ di ẹni ìsọ̀rọ̀ òdì sí lẹ́yìn ikú àti àjíǹde rẹ̀, nítorí láti ìpàṣẹ rẹ̀. A gbúdọ̀ máa yin Ọlọ́run lógo ní gbogbo ọjọ́, gbogbo ìgbà, kí ẹni ṣe iṣẹ́ wa kó lè kún adé. Jọ bọ́ bá jẹ́ nìkan ló bá jà lánàá àbẹ́ni méjì, gbìyànjú lónìí kó lajà pẹ̀lẹ́ nìkan, tó bá dọ̀là kó tó lajà pẹ̀lẹ́ nìkan, torí pé kí ni ó ṣe ní kò sí ẹnikẹ́ni tó mọ ìgbà àti àkókò tí ọkọ ìyàwó yóò dé. Hallelujah. Nígbà tó bá dé, ṣọ́ọ̀ṣì máa bá ìbínú àti ọ̀tẹ̀ nínú rẹ, ṣọ́ọ̀ṣì máa bá ìjà yẹn nínú rẹ, àìṣedédé, àìsàn Ọlọ́run àti ọ̀tọ̀ Ọlọ́run fẹ́, àìnífẹ̀ẹ́ ọmọnìkejì rẹ bẹ́ẹ̀ rẹ wò ó. Àwa dùn mí, wọ́n ní mo kọ́ mọ́ni lákọ̀ọ́kọ́ yẹn, tó bá lọ mí ìzẹ̀ ìtàn. Ṣùgbọ́n tó bá ṣe nínú òtítọ́, tó ṣe nínú òdodo, tó dúró de Ọlọ́run, Psalm 84 verse 4, tó dúró de Ọlọ́run, wá sì máa sin Ọlọ́run síbẹ̀ sí. You must have seen it. Psalm 84 verse 4.
Ìbùkún ni fún àwọn tí ń gbé inú ilé rẹ̀.
Ìbùkún ni fún àwọn tí ń gbé inú ilé rẹ̀.
Wọ́n ó máa yọ̀ síbẹ̀.
Torí tí wọn yóò máa yìn ín síbẹ̀. Ó tán. You will now see that ìbùkún rẹ̀ yóò dé, wàá máa fi ṣọlá, wàá máa fi ṣayọ̀. Ẹ̀dá gbogbo wa máa rí wípé wo orúkọ Ọlọ́run la fi ń pè ọ́. Mo gbàdúrà, Olúwa yóò tẹ́wọ́ bọ̀ ẹ́ lára. Ọwọ́ àlàáfíà àti àánú, ìbùkún, ojú rere àti ayọ̀, Olúwa yóò tì bọ̀ ẹ́ lára. Níbi tí ìrẹ́ ayọ̀ rẹ̀ há sí, bí tèmi náà ṣe há sí ọwọ́ àwọn kan, lórúkọ Jésù, ọ̀run kó gbà á fún mi, kó gbà á fún ọ, káyọ̀ gbàlà jẹ́ ìpín wa. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ṣé kí n tẹ stop? Má jẹ́ ẹjọ́ pa ọ́.
Ẹ jẹ́ kí a wọlé. Jehovah.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.